Ṣorí pé aláìmoore ni, aláìmoore ni ẹ. Kí ni mo ṣe fún ẹ? No, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Mi ò mọ ẹ rí, mi ò mọ ẹ rí tẹ́lẹ̀. Mo gbà ẹ́ sínú ilé mi, mo fún ẹ ní treatment. Ó wá fẹ́ pa mí, ó fẹ́ pa mí. Kó tó lè kó pa mí. Èmi. Hello ọ̀rẹ́, èwo ló ṣe? Má bínú, mi mọ̀ pé fóònù mi ring ni mò ń ṣe nǹkan kan tẹ́lẹ̀. Thank you very much. Ó ṣé gan ni. Oh. Wo, mi ò mà ṣe party rẹpẹtẹ kan. Actually, mo ní surprise package kan fún ọkọ mi tí mò ń ṣe personally fúnra mi. Ṣé ti yẹ? So èmi nìkan ni mò ń dá organize yẹn fúnra mi. So bóyá ti èmi àti gbogbo ẹ̀yin tó kù wa máa fi yẹn sí weekend ni. All right, a gbọ́. Ó ṣé gan ni o. Thank you very much. Kí wọn náà kó enjoy ara ẹ̀. All right, bye.
Mo ti rí, mo ti rí níbi wọ́n ti ń fodó ìbílẹ̀ jẹun. Mo ti rí, mo ti rí níbi wọ́n ti ń fọmọ rí odó rìn tí. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Ó ti fohùn jọ bàbá ẹ̀ jù.
Ayé ìkà yìí.
Bó ṣe sùn bí ẹni gbòòrò láwọn.
Kò sóhun tójú onírí tán nílé ayé òṣì. Bídí pàtàkì kan ò sí, iṣẹ́ tẹ́rí yẹn kì í déédéé ṣẹ́. Bídí pàtàkì kan ò sí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Yeah, yeah. Mo ti rí bí wọ́n fọmọ rí odó rí tí. Iyeye kò sóhun tójú òní rí tán. Mo ti rí, mo ti rí, mo ti rí bí wọ́n fodó ìbílẹ̀ jẹun. Mo ti rí, mo ti rí, kí ló ń jọ aláwọ̀ta ò lè fi jólẹ̀. Iyeye kò sóhun tójú òní rí tán. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé yìí tá mi gbé. Mo ti rí, mo ti rí níbi wọ́n ti ń fodó ìbílẹ̀ jẹun. Mo ti rí, mo ti rí níbi wọ́n ti ń fọmọ rí odó rìn tí. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé ìkà yìí. Kò sóhun tójú onírí tán nílé ayé.
Ẹ Sàkábà Pẹ̀lẹ́.
Fine. Yes.
Mall tó wà níbi junction ọ̀dọ̀ wa yẹn.
Okay.
Mo fẹ́ kó bá mi get àwọn kankan bẹ̀. Gbà, mo ti kọ gbogbo ẹ̀ síbẹ̀. ATM mi. O ṣàṣì rántí PIN mi.
Sure, ma. 2023.
Yeah. So, àwọn nǹkan tí mo need, mo fẹ́ kó tètè lọ bá mi get wọn. Ṣé ti yẹ? Because mo nílò wọn kó tó di pé ọkọ mi dé. Ọkọ mi ò dé ní pẹ́ dé. So mo fẹ́ kó lọ pa, kó dé pa, kó ṣe kíákíá.
No wahala.
Ṣé o ti gbọ́?
No problem.
Má pẹ́ o. Mo need àwọn kinní yẹn ní kíákíá ni o.
Yes, ma. Ah, madam, mo ní kí n fi àsìkò yìí kí n pé happy Valentine.
Ah, thank you. Same to you.
Yes, ma.
Mm.
Mo tí wọ́n á lọ nínú nísìn, ṣé wíì ní ilé ẹ̀kọ́ máa ṣe ń kọ́ báyìí fún mi? Àtàwọn mo ti ń dúró díẹ̀ torí tèmi ò tí mo ò ṣí ṣọ́ọ̀bù tó mọ̀ pé ní àyájọ́ olólùfẹ́ ni.
Kí ló máa ń ṣe é? Ah, ṣé mú èmi àti ẹ ti discuss ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ lórí fóònù mi láì bóyá máa ń ṣe? Kí ni gbogbo problem ẹ̀? Ah, mo sọ wọ́n pé kò jẹ́ kí n débi iṣẹ́. Tí n bá ti débi iṣẹ́, èmi ti sọ nǹkan kan fún wọn lẹ́tẹ̀lẹ̀ pé mo níbi tí mò ń lọ o. So wọ́n dẹ̀ ní pé kí n kọ́ débi iṣẹ́. Tí n bá dẹ̀ ti débẹ̀, màá dẹ̀ kúrò títí ọwọ́ ìrọ̀lẹ́, màá kúrò ń sin náà, màá dẹ̀ wá bá ẹ, àjọ wà mọ́júmọ́. So kò sí nǹkan tó bá dé ń bẹ̀ náà.
Irú ìgbà wo ni màá wá dúró dè bá? Aago mélòó ni màá padà dé?
Ó pẹ́ ju ẹ, by 5 yẹ kí n kó mbẹ, títí 6 màá dẹ̀ délé.
Ẹ ti ní plan fún ẹ o, tí mo ti rò pé ní ìbá olómi ló máa rè.
Kò sí problem, olómi náà láṣẹ rẹ̀, má worry. Ṣebí mò ń bọ̀ nílé, mò ń bọ̀ náà, òrò jẹ́ ọmọ kàtá.
Má pẹ́ dé o.
Bẹ́ẹ̀ lè pẹ́, òrò jẹ́ fún daddy ọmọ kàtàǹgà. Ọmọ kàtàǹgà, má worry, ṣùgbọ́n màá tètè dé, ṣùgbọ́n.
Tètè dé, má pẹ́ o.
Ẹ nà.
Hello, babe.
Hello, sweetie. Where are you?
O má bínú, iṣẹ́ ló pọ̀ lénìí.
Ibo ló wà? Ó yẹ kó ti kúrò níbi iṣẹ́ náà.
Mo ti wà lọ́nà already, mo ti ń bọ̀ nílé.
Are you for real?
Yes.
O ti kúrò níbi iṣẹ́, o ti ń bọ̀. Thank God. Wo, tí o bá ṣe pé bó ṣe jẹ́ ni, ó yẹ kó lọ bí iṣẹ́ lénìí o. Ah, tí o bá ṣe pé ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Abba, today is your special day. Kó yẹ kó tiẹ̀ jáde rárá.
I know, I know, má bínú, wàá rí mi láìpẹ́.
But it's fine. Tó ṣáà ní pẹ́ délé. All right, baby. Má pẹ́ o. Love you.
Love you so much.
Níbo ló ń lọ? Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Níbo ló ń lọ?
Kí ló ṣẹlẹ̀ bí báwo? Mo ti fẹ́ máa lọ nìyẹn.
Lọ síbo?
Rọlákẹ́, mo ti fẹ́ máa lọ lé, ọ̀gá mi ti máa wá máa wá.
Sàkà, ṣé o mọ èní ni? Èní lè ní jẹ́ o, àyájọ́ olólùfẹ́, olóò lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀.
Rọlákẹ́, kí ló máa ń ṣẹ̀yìn obìnrin náà? Ẹ kí ló máa ń ṣẹ̀yìn obìnrin? Ẹ torí pé mo lo opportunity pé ọ̀gá mi rán mi iṣẹ́, mo lè ya bíbá pé kí n wá rí ẹ torí pé ó lè jẹ́ Valentine, ó dẹ̀ fẹ́ sọ́dọ̀gùn mọ́ mi lọ́wọ́.
Sàkà, èmi àti à ń fẹ́ra wa láti bí ọdún mélòó?
Ẹ
Ẹ oṣù 2 ló pé ní sèmi àtẹjọ ṣe nǹkan tá ọkọ àtaya ń ṣe. Wọ́n á sọ fún mi pé òun lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ ò ló ń lọ. Wo òbí báyìí ló máa wà.
Jọ, láàárín mi àti ẹ, a ti ṣe méjì léni, kí ló tó fẹ́ kí n ṣe?
Àti ṣe kankan o.
Wo, ọjọ́ ti lọ mi.
Sàkà, àìṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́. Ṣé o rò pé mò ń ṣeré bíbá ẹ ni? Ẹ́
Ẹ gbà mí. Wojú ọjọ́, ọjọ́ ti lọ náà.
Kí ló ṣojú ọjọ́?
Jọ, torí Ọlọ́run, má bà.
Sàkà ò lọ́bì kọ́kọ́ o. Tó dé ṣó o dẹ̀ mọ̀ pé mi ò ní anybody tí mò ń fẹ́ àfiwọ́. Ìwọ ọmọ Sàkà ò lọ́bì ọkọ̀ sùn sí bíbá yìí ni.
Wá, fóònù mi gbọ́dọ̀.
Mo ti lu gbogbo ẹ̀ pa, mo ti lu pa, kò sí fún ẹ̀ kankan bíbá, mo ti lu pa.
Ah, orí lè mẹ́mi lẹ́nu ní jọ, torí Ọlọ́run, ò ní ṣe ilé fún mi, jọ, torí Ọlọ́run. Tó bá ti lè ṣe ilé, ò ti gbàjẹ́ lẹ́nu mi nìyẹn.
Sàkà, sùn padà.
Jọ, ibo mo ti fẹ́ máa rówó tọ́jú ẹ̀.
Oh.
Mo gbà mí kẹ́.
Ṣé kò ń ṣe pé bátìrì ẹ̀ ló lò tí fóònù ẹ̀ fi kú báyìí? Switch off. Kí ni mo fẹ́ ṣe báyìí? Mi kò ní pẹ́ dé báyìí. Oh God. Sàká. Torí Ọlọ́run. Látà tí mo ti rán ẹ iṣẹ́ ẹ́, ah, kí ló ṣẹlẹ̀ sí fóònù? Oh my God. I'm sorry. Please, who are you?
Accident victim ni mí. Wọ́n ti ní accident bẹ̀rẹ̀ ni. Ẹ̀ṣọ́ mi lójú tu fóònù mi, mi ì tẹ̀mọ́ bí tó wà. Mo try láti pẹ̀ gbọ́ mi lórí fóònù. Dókítà ni wọ́n. Lọ, mo ti try láti pè wọ́n kò lọ. Mo pọ̀ lórí iWatch mi náà. Kò sí tó lọ bẹ́ẹ̀.
Oh my God.
Ẹ̀jọ̀, ẹ̀jọ̀,
Ẹ jọ̀ọ́, ibo kí ló ṣẹlẹ̀? Ibo lẹ ti ní accident tó tó yìí?
yéé. Kò jẹ́ mọ́tò mi wà bẹ́ẹ̀ yẹn. Mọ́tò mi wà bẹ́ẹ̀
Ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣó ẹ fóònù yín kọ́, bóyá kí n bá yín pè wọ́n.
yẹn. Mi ní fóònù mi, mi ní fóònù mi, mi ní kankan, mi ní kankan.
Ẹ
Bí akẹ́ bá mi fi fóònù yín pè wọ́n.
ok, ẹ mọ̀ nǹkan, ẹ dúró, ẹ jẹ́ kí n sáré mú fóònù mi.
Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n mi. Dókítà ni wọ́n, dókítà ni wọ́n, dókítà ni wọ́n.
Ok, ok, ẹ pẹ̀lẹ́, let me get my phone.
Ẹ jọ̀ọ́, ẹ mú. Ẹ jọ̀ọ́, yéé. Ah.
Mọ fóònù, ṣe mọ nọ́mbà yẹn lórí?
Mo mọ lórí, mo mọ lórí, mo ní 080 08 0 33774455 9.
Ok.
Yeah, ẹ máa gbé. Ah.
Ẹ ṣe má bá wọn sọ̀rọ̀.
Okay, hello, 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 ẹ̀gbọ́n, kò rí mi gbọ́ kọ̀tọ̀ sọ. Hello, ṣọ́ọ̀ṣì gbé, ṣọ́ọ̀ṣì gbé.
Ẹ jẹ́ n tún dá.
Yéé, orí mi, ṣọ́ọ̀ṣì rí.
Ẹ jẹ́ n tún dá.
Yéé, ah.
Ó yá, ẹ tún ẹ gbà.
Hello, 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 ṣọ́ọ̀ṣì rí kìíní. Mi gbọ́ kọ̀tọ̀ sọ, mi gbọ́, ẹ bá wo, ṣọ́ọ̀ṣì rí, ṣọ́ọ̀ṣì rí. Yéé, ṣó lọ, ṣó lọ.
Ah, switch off ni o.
Ah, switch off, switch off. Ìgbà tẹ́mi náà ṣe. Yéé, yéé.
Kí la máa ṣe báyìí?
Kò lọ.
Mi nìkan mo dẹ̀ wálé.
Ah, ah.
Sàká bọ́ mi, Sàká wà wá báyìí.
Ẹ jọ̀ọ́, help me. Help me.
Ẹ mọ̀ nǹkan, bóyá kẹ́ ẹ tiẹ̀ wọlé kí n tiẹ̀ Kọ́kọ́ fún yín ní first aid treatment. So bóyá tá bá ti wọlé, màá bá yín pé doctor mi, mo lè describe hospital wa fún yín, so ẹ lè máa lọ síbẹ̀.
Okay, ẹ ṣé, ọ̀nàdà, ọ̀nàdà, ẹ jẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ rọ ẹ sorry. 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 Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Sorry. Ah, ìyá, ẹ pẹ̀lẹ́. Accident yẹn.
Mọ́tò mi wà bẹ́ẹ̀, mọ́tò mi wà bẹ́ẹ̀.
Ìyá, sorry. Ẹ pẹ̀lẹ́.
Ah, apá yẹn ro mi.
Sorry.
Apá yẹn ro mi. Ẹ ṣé, ẹ ṣé. Ṣó ti ring? Ṣó ti ring? Ṣó ti ring? Ah, ọkọ ni mo lọ gbé fọwọ́ sí. Fóònù mi ti sọnù, fóònù méjì mo lò, ó ti sọnù, mi rí fóònù mi.
Ìyá, don't worry, you'll be fine. Sorry.
Ẹ ṣé. Okay. Ah, yeah. Ah, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀nà
Ẹ pẹ̀lẹ́, ọkọ.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́. So, báwo lẹ ṣe ń feel báyìí?
Ah, mo feel better. Ẹ ṣé gan, mo really appreciate yín. Ẹ mọ̀ mi rí, ẹ gbà mí, ẹ tún bá mi clean wound mi. Ẹ ṣé. Ọlọ́run á tún ti yín náà ṣe.
Àmín, àmín. It's alright. Ẹ pẹ̀lẹ́.
Yes, ẹ ṣé.
Ah, my husband. Ọkọ mi.
Kí ló ṣe wọ́n?
Oh no, kò sí nǹkan kan tó ṣe. Ó kàn jẹ́ pé ó yẹ kó ti dé láti ibi iṣẹ́ mi. So ó dẹ̀ sọ pé òun ti ń bọ̀, so mi wá mọ reason tí ò ṣe tí dé.
Okay.
Kí ló dé tí ò wá pick call ẹ̀ mọ́ báyìí? Ah, ẹ pẹ̀lẹ́ uncle, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Bóyá ká tún try nọ́mbà ẹ̀gbọ́n yín yẹn, àbí?
Ẹ lè bá mi try.
Ẹ jẹ́ ká tún try wò. Àbọ̀ mi ò rò pé mo rántí ẹ̀ o. Ah, okay. Ẹ pẹ̀lẹ́, ṣé mo bá wọn sọ̀rọ̀? Okay. Same thing náà ló ṣe ń sọ.
Bóyá wà ní ward nìyẹn. Doctor ni wọ́n lè jẹ́ pé wọ́n ṣe operation lọ́wọ́ ni or something. But mo wà sure pé táwọn náà bá ṣe tán, mo máa pè mí padà.
Okay. Okay, ẹ jẹ́ kí n pe doctor mi ńgbà yẹn. Ẹ jẹ́ kí n bá yín pe doctor mi.
Ẹ ṣe máa worry, since that you help me láti clean gbogbo wound yìí, with time, ara tèmi náà ti ń balẹ̀.
But all the same, ẹ ṣì need the medical attention. Àwọn need àti treat yín properly. Kò ń ṣe eléyìí tí mo kàn fún yín. Mo kàn ránṣẹ́ wọn bá tèmi ni. Wọ́n need àti treat gbogbo wound yín.
Òótọ́ ni, òótọ́ ni.
So let me call my doctor for you.
Torí ẹ̀ mo ṣe sọ pé no, no, ẹ̀gbọ́n mi yẹn máa pè mí padà. So ẹ má ṣe wọn.
But you said your phone is not here, so kò síbi tó fẹ́ pè yín sí. Do you get?
Òótọ́ dẹ̀ nìyẹn náà. Okay, ẹ mọ̀ nǹkan.
So ẹ mọ nǹkan tí n bá pe doctor mi ń sìn, tí n bá ti sọ fún wọn, so màá kọ́ sáré ṣe Taxify fún yín, ẹ lè máa lọ.
Nǹkan tí mo ń try láti sọ fún yín ni pé mi ò ní kẹ́ pé doctor yìí náà, wọn ò mọ̀ mí rí, a ṣe máa máa ṣe ogun àwọn registration and everything. Tí mo ṣe wá sí mo feel better. So ká tó mú bí one hour yẹn náà, tí bá try number ẹ̀gbọ́n mi padà, ó ṣe é ṣe kó ti ring. Tó bá dẹ̀ ti ring náà, Taxify yẹn lè bá mi ṣe, so màá lè lọ bá wọn ní ẹ̀kọ́ fún mi few minutes.
All right, it's fine.
I'll get down, ẹ ṣé.
It's fine. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mi náà ní pẹ́ máa lọ sí.
Okay, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé.
Baby.
Oh, yeah.
Yeah, welcome, welcome. Baby, pé mo tiẹ̀ kọ́kọ́ rí ẹ lénìí. God, you're really making my day.
Oh,
And let me tell you something. Láti ọjọ́ tó ti bí mi, èyí ni best vow tí màá kọ́kọ́ ní.
wow.
Yes.
And I'm ready to do more if I'm permitted.
Wow. And I'm all yours.
Thank you. Tí o bá ń ṣe pé èní jẹ́ ọjọ́ ìbí mi, ó yẹ kí n wà pẹ̀lú ẹ̀ mọ́jú ni. But tí mo bá try ẹ̀, ìyàwó mi á pa mí dànù ni.
Ah, and mo dẹ̀ ní plan o láti make birthday so special.
Yeah, I'm ready for you.
You're ready for me?
Yes.
You know what? Kékeré ni nǹkan tó wà nípa ẹ̀. Ó ṣe jẹ́ ká wọlé náà kó wá rí nǹkan tó máa ṣẹlẹ̀ níbẹ̀.
Wow. Iná pìtì.
Excuse me, Mr. Man. Please, what are you doing here? Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ wá ṣe nínú bedroom mi?
Ẹ má bínú, mo ń wá restroom mi, so mo fi ìpínlẹ̀kùn ló lead sí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò fààyè gbárù nǹkan báyìí. Àánú, mi ò fààyè gbá gbogbo nǹkan báyìí. This is my bedroom, for crying out loud. Ah, ẹ bá ti sọ fún mi náà, màá ti júwèé ibi tí visitors room wà fún yín. Ah, no, please, I don't want this. This is not allowed.
Please permit me. This looks so beautiful. Like, it smells really nice as well.
Thank you, thank you.
Whose birthday?
My husband's birthday.
Oh, your husband.
Yeah.
Oh, I see. Ẹ má bínú, ṣe gbọ́.
Uncle, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé lè bọ́ síta, please.
Yeah, níbo ni restroom yẹn wà?
Ó wà ní tẹ́ bá ti bọ́nú ibẹ̀, ẹ má ti.
The other door.
Yes.
Oh, it's the wrong door. Okay. Wow, beautiful.
Kí ni tí mo wọ láti kẹsì bá jù lọ? Ṣé gbogbo yóò ti máa kọjá ìyá rẹ̀ bá? Kí ni màá jẹ? Ìjà wọ ní bedroom báyìí. Jọ, kí ló dé tí Johnson kọ́ lọ́wọ́ mi? Ṣé ìbò tó sọ fún mi lẹ́ẹ̀kan ní pé òun ti wà lọ́nà òun already? So why tí o ṣe wá pick call mi?
Madam, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ má bínú kan tó ṣẹlẹ̀ pẹ̀lú mi ò mọ̀ọ́mọ̀, ẹ má bínú.
But uncle, you really scared me. Ẹ ti dáyà já mi náà. Mi ì tí ẹ mọ̀ wípé ẹ kàn lè wọlé wá bá mi báyẹn. I was so scared.
I'm sorry. Ẹ má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
It's fine, it's fine. Ẹ mọ̀ nǹkan, I think you should try and call your brother again. Àbí ká tiẹ̀ ó yẹ kí nọ́mbà wọn ti wà available by now.
Ẹ̀yin náà ní kẹ́ bá mi try ẹ̀. Nọ́mbà yẹn wà ńbẹ̀.
Ẹ gbà.
Tó bá ti ring, kẹ́ pè fún mi.
Ẹ wo uncle, same thing ní nọ́mbà yẹn.
Same thing.
Same thing ní nọ́mbà yìí sọ. Ṣé kò sí nọ́mbà mi? Ẹ mọ nọ́mbà wọn mi?
Kò sí, ẹyọ̀kan náà ló ń lò. Kí ló wá ṣe?
So what do we do now? Because we just have to do something. Kí ni nǹkan tá a máa ṣe?
Do you know what? I think you should be going to my hospital or I don't know, maybe somewhere else or something. You can't just be like this.
Yeah, ó yé mi. Ẹ mọ̀ kan bóyá kẹ́kọ̀ọ́ fún mi ní bí 30 minutes ká tó try number one again. Mo believe kó máa lọ 30 minutes.
30 minutes?
Yes. Torí tí bá lọ sí mi mọ̀ bí tí mo fẹ́ lọ. Ẹ jọ̀ọ́. Mo believe pé 30 minutes time number wọn máa lọ. Ṣùgbọ́n. Yeah.
Oh, sorry, it's okay. Ẹ pẹ̀lẹ́.
Kókó sọ mi wá sí ni.
Sorry, it's fine.
Ṣé fẹ́ kí n máa lọ ni?
No, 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 no. That's fine. It's fine. It's fine.
Ẹ ṣe gan. Èyí náà lè máa bá máa try ẹ̀ ọ̀nà owó. Anytime tó bá ti lọ.
It's fine. I think I want to go now. It's fine.
Okay,
Ta ló ń pè?
My wife.
Gbé call yẹn, sọ fún wọn pé kó má pè ẹ́ mọ́.
Ah, àwọn òbí mi dá kí n gbé lẹ́yìn tí mo ti sọ fún already pé mo ń bọ̀ lé, kí n tó wá sọ fún pé kí ni mo fẹ́ sọ fún tí bá gbé. Ah, jẹ́ kí n tètè wá máa lọ. My wife is calling now, she's calling.
Wait, ó yẹ kó mọ̀ pé àsìkò tí wọ́n kọ́ lélẹ̀. Àsìkò tèmi lèmi wà náà. Ìránṣẹ́ kan ò kí ń dín ìránṣẹ́ kejì lọ́wọ́ náà.
Oh, babe, iye tó wá lò nínú àsìkò tiẹ̀ yìí náà ti tó.
Kò tí tó.
Rántí pé ní lọ́jọ́ ìbí mi.
I know, I know, but it's my time.
I'm sorry, I have to go.
Oh, okay, fine. Nǹkan tó máa ṣe ń sìn ni pé, ṣó mọ̀ pé ìgbà tó dé, mo fún ẹ lóúnjẹ ti bí.
Yes.
Mo dẹ̀ tún ti fún ẹ ní normal oúnjẹ, mo dẹ̀ ti gbélé náà sí. Ṣé wàá rí gbogbo energy tó absorb sára yẹn wá dà sí mi lára. So that's the only thing. Tó bá ti wá ṣe yẹn, o lè máa lọ.
Oh, má ṣe bẹ́ẹ̀.
Baby, you can't go.
Jẹ́ kí n lọ.
You can't go anywhere. You can't go. You can't go, baby. You can't go.
Má ṣe bẹ́ẹ̀.
Which one is that?
Má ṣe bẹ́ẹ̀.
Which one is what?
Ah, Rosco, Rosco.
Gaji.
Rosco, Rosco.
Gaji fún ara ẹ̀.
Báwo ni?
Mo wà ókè o. Jòdàbọ̀, bùsùn ìlọ́nà bùsùn náà tó wọ̀.
Weather
Bí wọ́n yìí for 15. Wẹ́gbẹ́ mi for bẹ́ẹ̀. Mi àmì ibùsùn náà tó wọ̀. Mi wọ́n ní fẹ́ gist di mẹ́rì.
Tó náà, mo ti sọ fún ẹ, tó bá ti fẹ́ máa sọ, rọra máa sọ. Ó sọ ń sìn, olóòfẹ́ gbé ewúro. Ṣé inú rún ẹ ni?
Ìsìnfẹ́ gbé wúro.
Ẹ ò ní ìgbọ́ owó owó ọ.
Ah, ó máa ṣe o, ó máa ṣe o bàbá, ó máa ṣe o bàbá. Ibùsùn ìlọ́nà tó wọ̀. Ah.
Rọra jẹ́ kára máa sọ. Ibo ni mo lọ látàárọ̀?
Náà tó wọ̀ ẹ́.
Látò ewúro.
Ẹ ń fẹ́ gist ẹ mẹ́rí ẹ.
Ok, ó fẹ́ gist mi ò rí mi. Ọ̀dẹ̀ ní ẹ̀jáde wàá máa sọ àwọn ọ̀rọ̀ tí ó yẹ kékeré nìkan. Mo ya ọ̀dọ̀ girlfriend mi ni. Sọ pé ní àyájọ́ olólùfẹ́.
Irọ́ o.
Ọmọ yẹn dẹ̀ tí ó ti máa ń wọ́rì mi, mo gbà ok o, èní jẹ́ kí n ya ọ̀dọ̀ ẹ. Mo kàn sáré kiss ẹ, mo yẹ kiss ẹ, má gbà. Ó níbi tí ó yẹ kí mi àti ẹjọ́ lọ, má gbà jẹ́ ń débi iṣẹ́. Tí má ti kó níbi iṣẹ́ títí alẹ́, màá wá. Àjọ lọ bí ta fẹ́ lọ, à á padà sílé. Màá lè wá fìyà jẹ òun mọ́júmọ́.
Wàláì mi mà.
Ah, mo ní girlfriend.
Ìṣẹ̀lẹ̀ mi fọjọ́.
Ok.
Tí ò ní ohun Valentine bí Valentine.
Ẹ na o ní na Valentine.
Mímọ abájọ.
Tí kí ni fi ṣe kí ni?
Ha! Wọ́n lè bìlí fún wọn nínú ní ìṣá.
Kí ló rí?
Ṣó máa fi madam gbọ́ ọmọ? Ìyẹn àǹtí.
Irọ́ ni o. Irọ́, àǹtí ti bímọ. Ń bọ́dọ̀ bímọ sí.
Kòtónú. Kí ṣe ẹni kí ṣe.
Ta ló wá bá wọn wá láti Kòtónú?
Òbúṣe ti ṣe, òbúṣe ti ṣe. Kí ṣe ẹ bẹ́ẹ̀. Màmí ó gbọ́kùn ẹ̀ wálé, gbọ́ mi fọ̀ ẹ́.
Ó gbọ́kùnrin wálé ní kó gbọ́mọ wálé. Ìgbà tó náà gbọ́mọ ìró kò bá wọn ti bímọ síta ni. Irọ́ ni o. Àti gbọ́ ọkùnrin wálé.
Dákúfí dákúfí ogun bàbá.
Gbọ́ kó ń bẹ jàre. So báwo ló ṣe rí?
Mo ti rí o.
Ó gbọ́kùnrin wálé.
Mo ti rí ọkùnrin pẹ̀lú ẹ̀. Wo ló bá dé ní wálé.
So àti gbọ́mọ wálé.
Mo fi kábàbù wa sórí ètò ìṣẹ́ wọn nìkan bàbá òun gbé wálé bàbá.
Kò tún sọmọ bàbá ni.
Bàbá ló bá rí ẹni mi fọ yìí. Fine, fine, fine boy.
Fine boy.
Ah, mi kí yẹn fáàtì mi fọ fáàtì hàn ẹ́.
Tó jẹ́ pé gbogbo adájọ́ mọ̀ pé àǹtí kan máa ń rìn kiri bí ẹlẹ́lẹ́ àtẹ́mi gan wò pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, bóyá kí n kàn tiẹ̀ nígbà pé mi gan òfin bẹ́ẹ̀ gbélé kí wọ́n bẹ́ mi àti wò wá ṣé gbogbo nǹkan tó ń sọ mi believe mi believe.
Wàhálà ìwé tí gọ̀, Ọlọ́run ìwé tí gọ̀ mi fọ fáàtì hàn ẹ́.
O fẹ́ fi láti hàn mí ṣọ́wà mi.
Ọ̀pọ̀ ẹ̀bẹ̀ rẹ̀ wò gbọ́ èmi fúnra tó wọ̀ yìí.
Má wọrí, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìwọ máa lọ, máa lọ ṣòṣùgbọ́. So ebẹ́nu géètì mo wà, bàbá tán gbé wọlé àbọ̀mọ ni ẹni á dé bá mi lẹ́nu géètì.
Wo Mi sára rẹ̀ kó jẹ́gẹ́lẹ́ ìdí bá ti padà máa bá ẹ bẹ́ẹ̀ mi wá.
Sí problem.
Àǹtí.
Mi wá. Mi wá.
Gají. Kété rí.
Rosco, kí ló ṣẹlẹ̀? Mo ti rọ́ọ̀bà yí ẹ̀ jẹ́ o.
Lọ́nà sí i. Sọ̀rọ̀ kéètì ga mo bèrè fi ṣàlàáfíà.
Ok. Jọ Rosco, rọ́ọ̀bà yí ẹ̀ jẹ́ o. Kí ló fẹ́ rí gbanu róṣì tó ń pa gangan náà?
Lọ́nà sí i.
Lọ́nà àsìn ìwèrè ẹ wò, kí ló ń jẹ́ lọ́nà àsìn?
Jọ̀dá àbọ̀ fún wáyé fọ̀ tó dáhùn jọ, ó bẹ̀rẹ̀ kí tó gba wákàtí.
Ààrẹ wo ni wèrè gan-an? Tí n bá máa fa bọ́ máa fọ̀ tí kí n fọṣọ, tí n bá dẹ̀ fọ̀ máa gbé
Ìyá ẹ̀ sí fọwọ́ bẹ́ẹ̀, sí fọwọ́ bẹ́ẹ̀.
So má máa bá mi sọ àwọn òṣì ọ̀rọ̀ yẹn. Ṣé wọ́n kọ́ ló sọ fún mi pé àǹtí gbé ọkùnrin wálé ni? Látàrọ̀ ń sin ibi tí mo jókòó sí, ẹni ò tí ì bọ́ ọ̀tà.
Kí ló rọ́dò?
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí? Kí ló ń jẹ́ pé ṣé mo ti rọ́dún? Ṣé ọdún Adékọ́lá àbí?
Ẹ sọ̀rọ̀ ọdún, ṣé ètì rọ́dò, ṣé ètì bọ́ odò?
Ó ti bọ́ sódò.
Ètì rọ́dò.
Ṣó fẹ́ lọ swim lódò ni?
Ẹ ẹ àgbàrá rẹ̀ ṣé ètì rọ́dò wá? Mi láìpẹ́ ṣe yìí o, kíkẹ́ tó bá ka mú káwá káwá.
Ẹ oníṣẹ́ ètì rọ́dò, ṣé bẹ́ẹ̀ bí ìgbà tẹ́ pé èèyàn rọ lu odò, ṣé ètì rọ́ odò?
Ó kọ́ ludò rẹ̀.
Ẹ nà.
Mi ò ní ṣé ètì bọ́ alẹ̀, ṣé ètì sọ̀kalẹ̀, àwọn èèpo ìwé bọ́ èèpọ̀.
Ẹ wọ́n náà máa yànnà náà rẹ̀ wá sọ pé àṣọ ti sọ̀kalẹ̀ àbí kò ti sọ ìwọ ni ṣé ètì rọ́ odò, ṣé ti rọ́ odò, ṣé ti rọ́ odò.
Ṣé ètì rọ́dò?
Kò tí rọ́ odò.
Wàláhì gbádùn rẹ̀.
Irọ́ ni.
Wàláhì dàláì.
Wọ́n gbádùn ara wọn lọ.
Wàláhì ẹ̀ jọ ẹ̀. Máa gé ọ̀fi ọtí àwí cloud 69 bẹ́ẹ̀.
Ló máa wà báyìí.
Ah, àti mẹ́ẹ̀ gbádùn o.
Ẹ èmi gan ó yẹ mò ń rò bẹ́ẹ̀ náà because tíyàn bá ti wà single tipẹ́ náà, èèyàn tó bá jàjà rí yẹn ó máa kanra mọ́ ni.
Wàláhì gbádùn mi fọ́fọ́ àtìrán ẹ̀.
Ẹ nà. Ah, that's good, that's good, but kò síbẹ̀ ní ẹ ṣe fẹ́ ṣe náà, ibi la bá mi.
Ọmọ.
Ibi ló ti máa bá mi, mi ní kò mi tí mo wà yẹn.
Ó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ní ọ̀fi mo kà fi dí yọjú sí tẹ́tẹ́lẹ̀.
Wo bo Rosco, wo tó bá máa fọ́ lójú kò fọ́ lójú, àwọn family àmà fà á lọ́wọ́ kiri, èwo ni mo fẹ́ fọ́ lójú?
Ó dàgbà jù mí lọ. Ṣe fi fẹ́ fọ́ lójú bẹ́ẹ̀.
Ẹ oní o fẹ́ fọ́ lójú pé tó bá dẹ̀ fọ́ lójú mọ́ àṣẹ kìíní kan.
Fọ́ ní mú rè ṣe kí ẹ fẹ́ fọ́ lójú. Bí mo fẹ́ yọjú sí ẹ, mo fẹ́ rí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rè é ká rí ẹ.
Ok, o fẹ́ wá rí mi. Ah, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ṣé ó dẹ̀ dandan òfin bí bá ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ dídà gbogbo ìbọn ẹ rí èsì kàkà kan ẹ̀ fi dòwò òun fẹ́ fọ́ ẹ yìí o.
Ó ti yé mi, ó ti yé mi.
Láì ṣodi.
Ó ti yé mi sẹ́. Ó ti yé mi.
Ẹ̀hẹ́n, mi wá lórí padà sí.
Ẹ máa lọ, máa lọ. Wọ́n á gúnyán kù ẹ̀ olóṣì. Wọ́n á gúnyán ẹ̀ òwò. Àwọn èdè wèrè tí ò sí nínú kíní Nàìjíríà táwọn máa sọ. Kò sí wàhálà.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé yìí tá mi gbé. Mo ti rí, mo ti rí níbi wọ́n ti ń fodó ìbílẹ̀ jẹun. Mo ti rí, mo ti rí níbi wọ́n ti ń fọmọ rí odò retí. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé ìkà yìí.
Excuse me, please. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí wàá ṣe mí báyìí?
Nílé ayé.
No, please don't tell me that. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? What do you want from me?
Iṣẹ́ tẹ́rí yẹn kì í dédé ṣẹ́.
Nǹkan tẹ́ fẹ́ béèrè, for crying out loud, this is my kitchen now. Ẹ kàn ń tẹ̀lé mi káàkiri gbogbo inú ilé. Ẹ dẹ̀, please, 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 ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ now?
Kí má bínú. Ẹ jẹ́ n béèrè nǹkan tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, ta lẹ ń try láti pè?
Of course, my husband.
Your husband?
Yes.
Mo láyọ̀ láti sọ fún yín pé wọ́n ò ní gbé call yín.
What do you mean?
Ẹ̀yin náà tẹ́ bá rò dáadáa, ẹ rí pé ní Valentine. At the same time, èní ní birthday wọn. Ọkọ yín wà bí kan tó ti ń ṣe fàájì, so wọn ò ní lè gbé call yín.
What are you insinuating?
Same thing I am trying to say. You know what? You look so beautiful. You know, looking at you from head to toe, you're very beautiful. You know, you're entering my eyes. And in my head, it's doing me to bend you over and give you a nice doggy style.
What? Ẹ jọ̀ọ́, uncle, ẹ jọ̀ọ́.
Do you know what? Ó dàbẹ̀ ni pé gbogbo nǹkan tá à ń ṣe látàrọ̀ ó ti tó gẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, it is high time you leave now. Please just go, leave. Mo ti try tó, mo ti gbìyànjú tó, ẹ wọ́n máa lọ. What are you saying? What is all this? Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ jáde lẹ́nu yìí?
Come on, I don't want to go.
What do you mean? What do you mean ẹ fẹ́ lọ? You have to go now. You have to leave. Please just stop there. Stop right there. Please just stop. What? Excuse me, please just leave me alone. What is it? What are you trying to do, for crying out loud? Leave me alone! Please get out. Get out now! What?
Wọ́ọ̀kìṣà. Sábà ìṣílẹ̀ ẹlẹ́dọ̀ tẹ́lẹ̀ ni. Sọwọ́ líle ló like. Right? Tẹ̀lé mi bẹ́ẹ̀. Tẹ̀lé mi. Sábà ìṣílẹ̀ ẹlẹ́dọ̀ ni. Wọlé! Bọ́sì. Bọ́sílẹ̀! Máa pariwo. Máa fìbọn ọwọ́ mi, máa fi fọ́ orí ẹ̀ dànù.
Mo dára, mo dára, ṣòro dára lẹ́yìn. Ọkọ̀ ìjọ̀jọ̀ tó lọ lọ́pọ̀ sí ìṣẹ́nu mi. Ìṣẹ́nu mi.
Wà ta ló wà nílé?
Èmi àti ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni.
Ọmọ ẹ wà nílé?
Yes.
Ọmọ ló wà?
She's in her bedroom.
She's in her bedroom. What's she doing?
She's sleeping.
She's sleeping.
Yes.
Kí ló ṣe tó ń gbọ́? Mo ní kí ló ṣe tó ń gbọ́?
Kò sí kókó.
Kí ló ṣe tó ń gbọ́?
Please don't do that.
Kí ló ṣe ẹ́? You're so fine. You're so beautiful. Ó tó ṣe fine. Bó ṣe ń gbọ̀n yẹn, mi ò like ẹ.
I'm sorry, sir.
Yeah?
I'm sorry, sir.
Súnmọ́ mi. Gbẹ́nu ẹ súnmọ́ mi. Oh.
Please don't do this to me. I'm a married woman. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
You're a married woman. You're a married woman. Mo ní kó súnmọ́ mi. Gbẹ́nu ẹ súnmọ́ mi. Kí ni yẹn? Ṣẹ́nu ẹ nìyẹn? Gbé ẹnu ẹ súnmọ́ mi. Tẹnu ẹ ṣe ń rùn. Ìwọ ló ládùúrà yẹn.
Ah, no, sir.
Mo ní kò bọ̀ ni.
Ah, no, sir.
Ṣé kí ló ṣe tó ń bọ̀? Ṣé kí ló fún mi? Ó pọ̀ o. Ó pọ̀ gan-an. Ó lo perfume.
Yes, sir.
Pẹ̀lú gbogbo perfume ẹ̀ yìí. Pẹ̀lú gbogbo perfume tó ń lò yìí, òun rùn sí mi. Ojú mi. Ojú mi. Mo rí ìtẹ́ kan. Kí ni mo rí?
Ẹni ẹ hate me.
Gidi gan. Tí mo dẹ̀ ṣe ń wo inú ń bí mi.
Like I am upset. Look, it irritate me. Look at you. Ìwọ ń gbọ̀n. Ìyá tó bá rí ẹ tó ń gbọ̀n sí i, wọ́n máa fi pé mi ní bad person, èmi ní ká, àbí? Ta ló gbá gate?
Saka.
Ta ló ń jẹ́ Saka?
Gate man mi.
Mo ní ta ló ń jẹ́ Saka?
Saka, it's our gate man.
Your gate man.
It's our gate man.
Today. Kúlẹ̀ padà.
Oore o, kó má ṣe dìbì. Oore o, kó má ṣe dìbì. Kó má ṣe dìbì mọ́ mi lọ. Kó má ṣe dìbì mọ́ mi lọ. Oore níwọ̀n ló ṣe yẹ ká ṣọ́ra ṣe. Torí pélé ayé àkámọ́ra là ń gbé. Àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa. Lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta orí. Iye àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa.
Wọ́n sọ̀rọ̀ sọ. Orí ẹ̀ dànù. Mo ṣe ìbéèrè sí pẹ̀sù lọ. Bọ́lẹ̀!
Ẹ sọ pé tí mo ṣe ní mo wá bíbá yìí.
Èmi yìí bá sọ̀rọ̀ ìta o. Báwo bá ẹ ṣe gbà lọ́rùn ti gbé ẹnu ẹ̀. Túlẹ̀ round! Listen. Èmi lọ bẹ̀rẹ̀ sí pẹ̀sù lọ ìta o. Bí jẹ́ ẹnu ẹ̀ sì lóya, wé mọ́rí. Wé. Lọ́wọ́ ẹ̀ síta. Síta, lọ síta, lọ síta tán. Lọ síta.
Ṣorí pé aláìmoore ni, aláìmoore ni ẹ. Kí ni mo ṣe fún ẹ? No, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Mi ò mọ̀ ẹ́ rí, mi ò mọ̀ ẹ́ rí tẹ́lẹ̀. Mo gbà ẹ́ sínú ilé mi, mo fún ẹ ní treatment. Ó wá fẹ́ pa mí, ó fẹ́ pa mí. Ó tó lè kó pa mí, èmi ni màá kọ́kọ́ pa, èmi ni màá kọ́kọ́ pa. Please, where is Saka?
Saka your gate man.
Saka.
I handled him.
Handled?
Yeah. Saka wa okay. It's good.
Kókó, ẹ jọ̀ọ́, kí ni ṣe mí? Kí ni nǹkan tí mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Owó kí mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, why pay me back with evil?
Evil? Like, did you just say evil? What is evil? Like, sọ fún mi, kí ló ń jẹ́ evil? O ò lè dá mi lóhùn bí?
Okay, fine. Tí o bá lè dá mi lóhùn, èmi mọ ìtumọ̀ evil tí wọ́n bá lè sọ fún mi. You see, when they say someone is being evil, it's either that person is being devilish or being wicked. But tó bá wò dáadáa, I am not being devilish, neither am I being wicked.
You're wicked. You're wicked.
Shut up. Shut up! Why tó ṣe ń jẹ́ kí n máa pariwo náà? Yeah. You're so beautiful. Mo sọ fún ẹlẹ́kùn yẹn pé you are beautiful. Ṣé wàá òkè ṣá? Mo ní ṣe wà òkè. Kí ni ìtumọ̀ nǹkan tó ṣe ń sìn? Mò ń ṣe nǹkan, òun bò padà. Tó bá bí ẹ dá. Mo ní tó bá bí ẹ dá, tún ṣe nǹkan tó ṣe yẹn. Sórí òkè Olúmọ tó gbé sáyà yìí, gbogbo ẹ̀ ló ń wọ ojú mi. Mo dẹ̀ ń try láti gbójú kúrò bọ̀, ojú mi ń lọbẹ̀, mo ń gbé kúrò bọ̀, ń lọbẹ̀. Mo á sọ fúnra mi pé, guy, you need to stay focused. Iná gbogbo adùn ara yìí, ó ń ṣe mí bí kí n máa fẹnu bà á. Àmọ́ adùn gbà mí, ó máa padà ń dìkorò. I'm not interested. I want to stay focused. I'm trying to sweep me off, but I'll stay focused.
Can I call my husband? I want to call my husband.
Oh, I'm so sorry. You can't. You can't. Oh, like your husband then now. Come on. Oh, no, you can't. Ìṣe tó ṣe ń sunkún yìí. Tó ṣe ń sunkún yìí, ó ń jẹ́ kí n máa feel bí bad person. Ó ń jẹ́ kí n máa feel bí pé wà mí ò dáa. Tó dẹ̀ ń sunkún yìí, ó ń fọ́ mi lórí. Torí bá dẹ̀ ń fọ́ mi, ó máa jẹ́ kí n ṣìwà òun gbà mí. Ẹkún ẹ̀yìn tí ó ti fẹ́ kí èmi náà máa sunkún. Why you making me cry now? You're making me cry. Oh, kò dẹ̀ wù mí kí n ṣìwà o. Kò wù mí kí n ṣìwà o.
Please, please.
Ṣoṣo máa sunkún.
Please, I want to go check my baby. I want to check my daughter. I want to check my daughter, please.
Your daughter? Òótọ́ ni, ó ti ṣe díẹ̀ tó ti rí doctor. Okay. No problem, I check daughter. Up. Get up! Up. Ṣé o lè dìde ní? Ó ṣe. Ọlọ́dà. Lọ́tọ̀ mi. Kí ló dé, kí ló ṣe ẹ́ tó ń gbọ̀n? Move. Kí ló ṣe?
Please, you're going to scare your life.
No, don't worry.
See, I will.
No, mi ò fẹ́ wà harsh. Do I look like I care?
Kó má ṣe dìbì mọ́ mi lọ́wọ́. Kó má ṣe dìbì mọ́ mi lọ́wọ́. Òré níwọ̀n ló ṣe yẹ ká ṣọ́ra ṣe. Torí ìpele ayé àkámọ́ra la mi gbé. Àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta orí. Iye àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa.
Mo fẹ́ jìyà.
Lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta ò mọ̀.
Mo fẹ́ bẹ́ẹ̀ tí mo fẹ́ jí àbí? Okay, wọ́n prove smart. Ẹ jẹ́ báyìí fi mọ́ pẹ̀tì mi.
Ah, no, ẹ má ṣe, ẹ má ṣe sir.
Ṣe mo ń fa àwọn ọmọ ẹ̀. Mo lè ti gbé dé ibẹ̀ láti mọ́ mi. Wá fẹ́ lọ jí.
Mo fẹ́ fọwọ́ kàn.
Mo ṣe ti bá wọn. Okay. Kí n bá lọ jí.
Ah, no, sir, ẹ má ṣe, ẹ má ṣe, ẹ jọ̀ọ́ sir. Màá tẹ̀lé lọ.
Iye bàbá sọkún ó yẹ ká mọ ríran. Torí péré ayé ogun ni. Ǹbá ti mọ̀ pójú ogun ráyé. Ǹbá ti ràbọn ẹlẹ́nu mẹ́fà. Mo ní bá ti mọ̀ ogun ráyé. Ǹbá ti múra sí
So enjoy company.
Ire ayé.
Oh, dá mi lóhùn ni. Mo ní ṣé o enjoy company?
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Kí ni mo lè ṣe?
Ẹni tó ń ṣọ́ wa
Kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe fún mi? Please, ẹ jọ̀ọ́.
You see? You see, that is my problem with people. Kí ni mo béèrè lọ́wọ́ ẹ? Kí ni nǹkan tó ń sọ? Mo ní, are you enjoying my company? Mo sọ pé kí ni mo fẹ́, báwo ló ṣe papọ̀? Dá mi lóhùn! So enjoy company? No, feel free láti sọ ọ̀tọ̀ fún mi. Tó o bá enjoy ẹ̀, sọ fún mi. Mo lè make it faster fún ẹ. Ṣé o enjoy company?
No.
Sorry? It's okay.
Mo enjoy.
It's okay, Dada.
Mo enjoy.
Oh, beautiful. So why tó ṣe wá ṣe bí pé o enjoy company?
Ah, that's my phone ringing. That's my phone. Imagine my husband, please.
Kí ló fẹ́ ṣe?
Ó lè jẹ́ ọkọ mi ló pè.
Tó bá dìde kó mi tó wáyé, kò pa ẹ́. Ọlọ́tí ní inú ilé yìí o. Let's drink a lot. Ọ̀pọ̀ ìyá wèrè o, ó ní gbogbo tíì. Bọ́ọ̀lù máa mú.
I don't drink.
So who drink? So I don't drink.
He does.
What he does? You see, irú meeting báyìí, yẹ kí ọtí wà bẹ́ẹ̀.
I don't drink.
You don't what?
I don't drink.
Kí ló ní pé o ṣe?
I drink.
Oh, you drink. Kò dẹ̀ ní I don't drink, ló ti rẹ́ mú tán.
That's my husband. Ọkọ mi.
Oh, God.
Ọkọ mi.
No, you sit. Kí ló fẹ́ ṣe?
Ọkọ mi ni.
Àtòjọ́ ọkọ ẹ̀kọ́.
Ó máa ní láti ṣí gate fún mi.
Má ṣe ọ̀nà. Géètì yẹn wà ṣíṣe, mo ti ṣílẹ̀. Ọkọ ẹ̀ máa wọlé wá bá mi. Okay?
Please, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má harm ọkọ mi.
Ṣé mo harm ẹ látàárọ̀?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má harm ọkọ mi.
Oh my God. Ṣé mo harm ẹ látàárọ̀ tí mo ti wà bí báyìí? Ṣé mo harm ẹ? Báwo tó ṣe jẹ́ kí n máa feel bíi pé èèyàn burúkú ni mí? Ṣé mo ṣe nǹkan tí ò dá sí ẹ ni? Ṣé mo fọwọ́ kàn ẹ ni?
Please, please, sir. Please, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí bá fẹ́ máa fún yín. A máa fún yín, èmi àtọkọ mi máa fún yín ní gbogbo nǹkan tí a fẹ́.
Ṣé mo jọ òdì lójú ẹ̀?
No.
Mo jẹ́ ẹni tébi ń pa.
No.
Mo jẹ́ ẹni tí ò lówó lọ́wọ́.
No.
Right? Olè ló pè mí.
No, I'm just saying that.
You're just saying what?
I'm just saying.
You're just saying what? It's time. I've given you enough chances. You're beginning to do more than yourself. You're talking too much. So let me shut you up.
Mbà tí mo gbójú ogun ráyé, mbà tí ra bọ́n ẹlẹ́nu mẹ́fà. Mo ní bá ti mọ ogun láyé, mbà tí múra sílẹ̀. Ilé ayé yìí ogun ni, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ẹni tó ń ṣọ́ wa a ò mọ̀ o. Ẹni tó ń ṣọ́ wa a ò rí. Àfi kó rí ẹni ó kó níyọ. Nínú lásìkò ayé yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé ogun yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Saka. Saka.
Àkóbá àdàbà kórí mi má jẹ́ n rí.
Saka.
Àdàbà àkóbá kórí mi má jẹ́ n rí. Kóre má ṣe dìbì mọ́ mi lọ. Kóre kó má ṣe dìbì. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Ojú làlà kan fi ń ṣọ́rí. Ojú làlà kan fi ń ṣọ́rí. Ojú ti yálà parò fi ń ríran. Ojú làlà kan fi ń ṣọ́rí o. Ojú làlà kan fi ń ṣọ́rí. Ojú ti yálà parò. Tójú ti yálà parò fi ń ríran. Oore o kó má ṣe dìbì. Oore o kó má ṣe dìbì. Kó má ṣe dìbì mọ́ mi lọ. Kó má ṣe dìbì mọ́ mi lọ.
Bẹ́ẹ̀.
Oore níwọ̀n ló ṣe yẹ ká ṣọ́ra ṣe. Torí pélé ayé àkámọ́ra la mi gbé. Àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa. Lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta orí. Iye àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa. Lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta ò mọ̀. Oore o, oore kó má ṣe dìbì mọ́ mi lọ́wọ́. Mo ní oore o,
I'm around now.
kó má ṣe dìbì mọ́ mi lọ.
If you are here, come out. I'm here, babe.
Ojú làlà kan fi ń ṣọ́rí.
What is happening? My baby's angry.
Tójú ti yálà parò fi ń ríran.
I can explain. Má sọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi pẹ́ fún ẹ.
Ojú làlà kan fi ń ṣọ́rí.
Come out.
Tójú ti yẹ Tójú ti yálà parò fi ń ríran.
Babe?
Iye bàbá sọkún ó yẹ ká mọ ríran.
Babe!
Torí péré ayé ogun ni. Ǹbá ti mọ̀ pójú ogun ráyé.
Babe!
Ti ràbọ̀n ẹlẹ́nu mẹ́fà.
Babe!
Mo ní bá ti mọ̀ ogun láyé.
Babe! Look at your dad.
Ǹbá ti múra sílẹ̀.
Sorry, dear. Sorry.
Ilé ayé yìí ogun ni.
You can go back to sleep.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ẹni tó ń ṣọ́ wa a ò mọ̀ o.
Wọ́n ṣe prank fún mi.
Ẹni tó ń ṣọ́ wa a ò rí. Àfi kó rí ẹni ó kó níyọ. Nínú lásìkò ayé yìí.
Ọ̀rẹ́ ni mo ṣe mi mọ̀ kó máa padà wá di bímọ mi lọ́wọ́ ní mi mọ̀ bó ṣe máa rere. Mi gbọ́, mo kò dédé gbọ́ bí èèyàn kó ṣe ń kó kí tí n bá dé ní kí n lọ wo. Mo ṣe bá kú ní ẹ tẹ́jẹ̀ ń jáde lára wọn, ó náà ṣẹlẹ̀ accident ni. Bọ́dẹ̀ ní kí n help wọn, kí n gbé wọn wọlé, kí n tiẹ̀ treat wọn díẹ̀ kó tó máa lọ sọ hospital. Bó ṣe yíjú padà sí mi nìyẹn tó yọ̀ bọ́ sí mi.
Ọ̀nkú, ṣé kò tó ti dáadáa lọ sí ìyọ̀bọ ni? Ẹ má bínú torí lọ. Ẹ wò, mo nífẹ̀ẹ́ ìyàwó mi, mo nífẹ̀ẹ́ ọmọ mi. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ pátápátá mo máa ṣe fún yín. Tó bá jẹ́ pé owó lẹ fẹ́, mo ní owó. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pa ìyàwó mi, ẹ má pa mi, ẹ má pọ̀ mọ́ mi.
Sórí
Please.
ó bẹ̀rẹ̀ dáadáa, wọ́n wá bàjẹ́. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀mí pé ṣé wo ni mo fẹ́? Ṣé mo jọ olè lójú ẹ̀?
Ẹ má bínú sà tó pé
Oh, okay. Mo jọ ẹni tébi ń pa. Ìrí tó rí mi látòkè délẹ̀. Mo jọ ẹni tébi ń pa lójú ẹ̀. Mo jọ olè.
Sorry, sir.
Adésọlá Fúnmiláyọ̀ Johnson. Dámiláre Johnson.
Àmọ́ yín sà.
Àrírí sà.
Àmọ́ yín.
Oh, ẹ̀rí mi rí.
Bẹ́ẹ̀ sà.
Sorry, first of all, èmi ò l'accident. Sorry, gbogbo wound tó wà lára mi, mo intentionally stab ara mi. Mo fúnra mi ní wound yẹn so I can get close to you. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Sorry, level of desperation mi, mi ò mú lélẹ́rẹ̀ o. Ẹ̀yin lè má mọ̀ mí, but mo mọ̀ yín dáadáa.
What? You have a phone?
Ṣé o ti sọ fún pé àwọn ò ní fóònù tẹ́lẹ̀?
Sorry, it's a long story. I'll tell you about it.
Hello, sister. Mission accomplished. Mo ti wà pẹ̀lú àwọn méjèèjì nísìnyí. Bẹ́ẹ̀ni.
Surprise! Ha! Níwọ̀ agbẹ́ ní eyín, ó wá fi eyín yẹn ó fi gé wa jẹ. Ìwọ ti gbàgbé ni pé ẹni tó ṣú lè gbàgbé, ṣùgbọ́n ṣé orí ẹni tó kò lè gbàgbé láéláéláé. Ah! Ìwọ pa bàbá ti tèmi, ó wá fi owó bàbá mi òfin lògbà, ó fi owó bàbá mi òfin jayé. Ah! No! Ó lè ṣe irú kan bẹ́ẹ̀ kó máa lọ scot free. Gbóná tí ń ṣe irú ẹ̀ kò possible. Kò possible. No! Now it's time to pay back. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Àbó ti gbàgbé? Ìwọ ti gbàgbé gbogbo nǹkan tó ṣe. Jẹ́ kí irun ẹ létí tó bá gbàgbé.
Ẹ̀san ake, ẹ̀san ake, ẹ̀san ake bá fẹ́ bá kọ̀. Ẹ̀san ake.
Ẹ má bínú dáàdì, torí náà mo ṣe ní kí n gbé juice wá fún yín kẹ́ ṣe máa fi step down sir.
Kì máa fẹ́ lé rẹ̀ ń gbẹ.
Yes sir.
Okay.
Daddy, mo fẹ́ rí yín sir, mi ì dẹ̀ mọ̀ bóyá mo lè rí yín sìn àbí kí n padà wá sir.
Yeah. Tó bá jẹ́ pé nǹkan tó máa make it snappy sọ ń sìn, àmọ́ tó bá jẹ́ ọ̀rọ̀ tó máa pẹ́, jẹ́ kí n jẹun náà torí oúnjẹ ò ní wọnú kọ́rọ̀ mi wọ̀.
Rárá sir, ọ̀rọ̀ tí ò ní pẹ́ ni sir.
Kò ní pẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ bóyá mo ń gbọ́.
Yes sir. Ṣé ẹ rántí pé mo bá yín sọ̀rọ̀ ọkọ àfẹ́sọ́nà mi sir?
Yes, mi ò gbàgbé.
Yes sir. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ti ready láti ṣe wedding sir.
Wow, that's great. Ah, nǹkan ayọ̀ nìyẹn.
Yes sir.
Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, Ọmọláyọ̀. Ìgbà wo wá ni ẹ fi ọjọ́ wedding sí?
Actually sir, next month ni wedding yẹn sir. But mo máa fẹ́ fi iṣẹ́ sílẹ̀ by next week sir, kí n lè ráyè prepare fún ara mi dáadáa sir.
So next week ni wedding. O dẹ̀ máa fiṣẹ́ sílẹ̀, o dẹ̀ ṣe ń sọ yẹn fún mi ńsìn.
Jọ, Ọmọláyọ̀, tó bá kúrò ńsìn, ta ló máa máa assist mi nínú ilé? Ta ló máa máa dáná fún mi? Ta ló máa máa bá mi tún lè ṣe?
Daddy, èmi náà ti rò bẹ́ẹ̀ sà. So mo dẹ̀ ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀. And she's a very nice girl, ó wà reliable sir, ó dẹ̀ good. Mo dẹ̀ ti sọ fún un.
Ah, ó ti bọ́ rẹ sọ̀rọ̀. Ok, ìyẹn ò ń ṣe problem, but ṣo mọ̀ pé abẹ́rẹ́ lókun dídọ́dọ̀ mi ni fún mi àti àbúrò ẹ̀ náà ṣe okùnfà bó ṣe dé bíbáyìí. Ṣé o ti jẹ́ kí wọ́n mọ̀ nípa ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, mo ti pe àǹtí fún mi, mo ti explain fún wọn.
Ok, so ẹ̀yin méjèèjì ti jọ pa ẹ̀, ti jọ kún, àbí? Ah, àṣírí ẹ̀ máa tó tú. Mo ń bọ̀, jẹ́ n confirm, jẹ́ kí n confirm. Mo need the confirmation kó má lọ jẹ́ pé ó múlẹ̀ fún mi ní ìgbà yẹn ló máa di múlẹ̀ tọ́nà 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 wà rí sí múlẹ̀ múlẹ̀ múlẹ̀. N dẹ̀ fẹ́ kó múlẹ̀ fún mi.
Yeah, ah, a ní kò lè believe bó ṣe rí mi báyìí. He was so surprised.
Irọ́ ni o.
I'm telling you.
I can imagine.
Àwọn daddy ló máa ń pè mí.
Okay.
Video. Hey, Daddy.
Hello, fún mi.
Báwo ló ṣe wà? Okay.
How are you?
I'm fine.
Ọmọláyọ̀ ló ń sọ nǹkan kan fún mi ńsìn. Ó ní òun fẹ́ ṣe wedding ní next week. Òun dẹ̀ ti bá ẹ sọ tẹ́lẹ̀. Ṣé lóòótọ́ ni?
Yeah, òótọ́ ni ó sọ fún mi. Ah, ìgbà tó dẹ̀ sọ fún mi, inú mi náà dùn, at least good news ni. Àṣà ni ní kó má rí. Àbí ó ṣàlàyé fún mi lóòótọ́ pé òun ti ṣe wedding. Mi ó dẹ̀ lóun ti bá yín rí ẹlòmíì. Mo bí pé ṣé ẹni ẹlòmíì tó rí yẹn, ṣé ẹni tá máa fọkànbalẹ̀ lórí ẹ̀ tó trust ni? Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé irú èèyàn bíi tòun náà ni, ó dẹ̀ trust ẹ̀ 100%.
Ok, nǹkan tèmi fẹ́ confirm nìyẹn. In as much as tẹ́tí ní plan fún alternative, èmi ò ní problem pẹ̀lú yẹn rárá.
Exactly. So ìgbà tó ti sọ fún mi lọ́kàn tèmi náà ti balẹ̀ pé ok, kò sí problem gbà yìí. Tẹ bá ṣáà ti wà ok, tẹni ẹ dẹ̀ trust ẹ, tó dẹ̀ jẹ́ ẹni tá trust, tóun náà fún ara ẹ̀ trust, tó dẹ̀ máa ṣe dáadáa, tí ò ní wá ṣìwà wù tó bá dọ́dọ̀ yín.
Mi ò ní problem.
Kò sí wàhálà, ó ṣàlàyé fún mi, ẹ má worry. Ó yẹ kẹ́ mọ̀ pé àpò ń ṣe eré
Of course, I know, I know.
Anyway, ṣe ṣáà wà ok?
Mo ń try láti wà, ẹ̀yin ńkọ́?
Ṣé ti jẹun? Ẹ ṣú ọ̀pẹ ti jẹun?
Ó yẹ kó trust Ọmọláyọ̀ náà, ó yẹ kó trust ẹ.
Oh, ok. Àwọn oògùn yín kọ́?
Of course, of course, of course.
Ẹ mo tẹ̀ jẹ́rìí o.
Yeah.
Ẹ ó better bẹ́ẹ̀, kò sí wàhálà, Daddy. Ọ̀rẹ́ mi kan gan wà bíbá yìí tó.
Tí má délé lálẹ́ máa pè yín.
Bye bye. All right, dear. All right, dear. Bye for now. Bye. Bye. Love you too. Bye. So, ìwọ àti ẹ ti pa ẹ ti kún lóòótọ́, no problem, okay? Ọlọ́run àmọ́jọ́rú. Èmi náà á dẹ̀ ṣe nǹkan tó huge máa ṣe fún ẹ. All right, dear.
Yes, sir.
Yeah, tètè lọ wo oúnjẹ o, má jẹ́ kí yẹn jóná, má jẹ́ kó jóná o.
Yes, sir.
Àwa nìyẹn o. Yẹ ó mọ̀ pọ́ mọ̀ọ́dán wọn tí mo sọ fún ẹ, ó fẹ́ marry.
Okay.
Ó wá lóun máa lọ, but ó ti promise láti bá a get ẹlòmíì.
Ah, okay, so ẹ trust ní ṣá.
Ah ah, ìwọ ló sọ̀rọ̀ báyìí. Ah ah. In fact, ó sọ fún mi pé òun trust ẹni yẹn 100%. Ọkàn mi náà dẹ̀ balẹ̀ pé ó máa wà okay.
Ah, torí mo rọ ọ̀rẹ́ mi kan náà ń ṣe that kind of business ní Nigeria tó máa ń bá àwọn èèyàn get ọmọ ọ̀dọ̀. But wọ́n jẹ́ pé ẹ trust lẹ́ni, kò sí wàhálà ní.
Ah, ilé ìtì ẹ̀dá mi
Because daddy gbọ́dọ̀ wà in safe hands o.
Ah ah, trust now.
Anyway, mo tẹ̀ trust ẹ náà wà bẹ́ẹ̀ ni ẹ náà.
You can say that to me.
Okay. No.
Oore o, kó má ṣe dìbì. Oore o, kó má ṣe dìbì. Kó má ṣe dìbì.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Ọmọláyọ̀.
Yes, sir.
Ṣé o ti fi everything, o ti fi hàn wọ́n?
Bẹ́ẹ̀ni sir, mo ti fi everywhere hàn. Mo dẹ̀ ti fi gbogbo nǹkan náà tún wọn nílé.
So ó dẹ̀ get nǹkan tó fẹ́ ṣe perfectly?
Bẹ́ẹ̀ni sir.
And ó dẹ̀ trust ẹ?
Ọmọ dáadáa ni, ọmọ jẹ́jẹ́ dẹ̀ níbi tí tèmi náà. Mo dẹ̀ trust ẹ̀ gan bó ṣe wà yẹn.
Okay. Ẹ jẹ́ kóun náà fẹnu ara ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo ẹ̀ ní Ọmọláyọ̀ ti ṣàlàyé fún mi.
Ó dẹ̀ ti fi gbogbo nǹkan tí mo ní láti mọ̀, gbogbo ẹ̀ ló ti fi hàn mí. Èmi náà dẹ̀ ń promise yín pé máa ṣọmọ jẹ́jẹ́. Ibi tí ẹ bá fọwọ́ mi sí, ibẹ̀ náà ló máa máa wà sá.
Ọmọ jẹ́jẹ́ yẹn gan ni priority mi. Mo fẹ́ kó ṣọmọ jẹ́jẹ́ torí wípé ọmọ jẹ́jẹ́ tọmọláyọ̀ ṣe, òun ló ṣe ń dàbí pé kó má lọ mọ́. Òun náà dẹ̀ ti jẹ́ kó yé mi wípé òun fọwọ́ òwò náà ṣọ̀yà. Ṣé you get? Kò sí problem, ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ with immediate effect.
Okay, sir.
Ṣé kò sí problem pẹ̀lú yẹn?
Ah, kò sí problem, sir.
Kò kéwu dé.
Rárá, èmi náà ti múra wá, sir.
Ó ti múra wá. So àwọn kan tó bá tún kù, á lè máa put ẹ through kó tó di pé òun lọ.
Okay, sir.
Ó ti yẹ ẹ́ sìn. Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Desola ni, sir.
Desola. Ìdílé ọlọ́ba ló ti wá?
Rárá, sir.
Àbó mọ̀ pé gbogbo orúkọ máa ń ní àmì, ó máa ń lápẹẹrẹ ni. Ọmọ tó ń bá pè ní Adésọlá, ìdílé ọlọ́ba ló gbúdọ̀ ti wá. Béèrè lọ́wọ́ àwọn parent ẹ̀ dáadáa.
Ọ̀dà máa bẹ̀rẹ̀.
Wà á dẹ̀ jọba láìpẹ́.
Àmín sà o.
Àwọn ọmọ ẹ̀kọ́ jọba.
Èmi náà dọ̀rẹ́ ọba nìyẹn.
Ok, ẹ lè lọ bẹ̀rẹ̀ iṣẹ́.
Okay, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé gan daddy, ẹ ṣé sà.
Olúwa ló lọ́pẹ́, Olúwa ló lọ́pẹ́. Ẹ fún mi ní nǹkan tí máa jẹ.
Okay, sir.
Bí ìpanu ni o, kó má jẹ́ nǹkan tó heavy o.
Tó ń ṣọ́ wa a ò rí. Àfi kó rí ẹni ó kó níyọ. Nínú lásìkò ayé yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Ilé ayé ogun yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àkóbá àdàbà kórìí mi má jẹ́. Àdàbà àkóbá kórìí mi má jẹ́. Kórè má ṣe dìbì mọ́ mi lọ. Kórè kó má ṣe dìbì. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Ojú làlá kan fi ń ṣọ́rí. Ojú làlá kan fi ń ṣọ́rí. Tójú ti yálà parò fi ń ríran. Ojú làlá kan fi ń ṣọ́rí. Ojú làlá kan fi ń ṣọ́rí. Tójú ti yálà parò. Tójú ti yálà parò fi ń ríran.
Yeah, Desola. Kú iṣẹ́. How are you? Pẹ̀lẹ́. That's nice. That's nice. That's nice. Ṣé gbogbo kitchen yẹn náà ló ti ṣe?
Bẹ́ẹ̀ni sir, gbogbo ẹ̀ mo ti ṣe.
That's good. Anyway, mo fẹ́ sáré jáde. Mo ní meeting pẹ̀lú àwọn Seriki Ọlọ́pọlọ Group of Company.
Okay, sir.
But kí n tó lọ, mo fẹ́ tea.
Okay, sir.
Little, má jẹ́ kó pọ̀, hot tea.
Okay, sir. Yes, sir.
Yeah. Cold one, cold one. Not hot one. I don't want hot tea. Make it snappy, okay?
Ìgbà wo ló tún dàgbà?
Mi lè sọ bàtà bá ríra náà la ríra.
That is the problem I'm having with this your new job. Látìgbà tó ti gbaṣẹ́ yìí, mi ò kí ń rójú ẹ̀ ńlẹ̀ mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Johnson, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Iṣẹ́ lògùn ìṣẹ́ ẹ̀. Ẹ́ ìgbára aládé ń búra. Tí ìdá bá wà tí ò bá níṣẹ́ gidi lọ́wọ́, kò yàtọ̀ sóko. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ṣáà ní ṣiṣẹ́ yẹn. Ṣáà ní hustle ni, ṣé bá ṣe máa live life wa lọ rèé? Ìwọ rèé, àtìgbà tó ti ṣetán ní yunifásítì kò sí nǹkan kan. Èmi náà kò sí nǹkan kan. Àríṣẹ́ àlówó lọ́wọ́. Ọ̀dọ̀ bàbá yìí tí mo ti ń manage ara mi, ṣe bíbẹ̀ la ti ń rí tọ́rọ̀ àti kọ́bọ̀ tá à ń ná. Baby, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣorí pending the time tí màá fi ríṣẹ́ gidi, jẹ́ ká máa manage ara wa. Jẹ́ ká manage bá ṣe máa máa ríra wa.
I can't do without you. Tí n bá rí ẹ lọ́jọ́ kan, I can't.
Me too, my love. But kí la fẹ́ ṣe? A ní láti ṣiṣẹ́. Hmm?
Má jẹ́ káwọn èèyàn rí wa jọ. Wọ́n máa sọ fún daddy. Táwọn aráalé bá rí wọn, wọ́n máa sọ fún daddy. Do you know what? Anytime tí daddy bá ti travel, ṣòro tó máa ti travel yẹn, wọ́n máa ń pẹ́. Ṣé ti yẹ wọ́n lè lo bí abẹ́ ọ̀sẹ̀ kan níbẹ̀. Tó máa ti travel, máa sọ fún ẹ. You just come to the house. Àjọ wa ń bẹ̀.
Màá wá síbẹ̀.
Ṣèbí èmi àti daddy nìkan la jọ ń gbé. So táwọn bá dẹ̀ ti travel, èmi nìkan ni wọ́n wà nílé.
Ah, inú mi á dùn, èmi náà tiẹ̀ lè bẹ́ ṣeré ìfẹ́ nínú AC. I love you. Love you.
I love you too, baby.
Thanks for love.
Kò jẹ́ kí n tètè wá máa lọ kí daddy mi lọ ṣáájú mi díẹ̀.
All right. All right.
Ṣé o máa wà okay? I love you too. Johnson, jọ, ṣé mo ti jẹ̀bi pé mo sọ̀rọ̀ ọ̀gá mi fẹ́? Wọ́n ètò ṣe máa ròyìn pé ká lọ jí owó àgbàlagbà báyìí.
Ọlọ́run ò ní jẹ́ kí n jalè láyé tèmi tí mo wá. Mi ò sọ pé ká lọ jí, mo ní ká lọ gbé ni.
Ká lọ gbé?
Yes.
Ẹjọ́ kí wàá ní ìyàtọ̀ nínú gbígbé àti jíjí? Ṣọmọ ìyá kan náà kọ́ ni? Ah, báwo ló tiẹ̀ ṣe máa ronú èrò burúkú báyìí? Ká lọ gbé owó bàbá àgbàlagbà báyẹn? Ah, no, rọ tó bá jẹ́ mi, stop ẹ̀mí láìpẹ́.
Fún mi, ọmọdé ń ṣe ẹ́. How long will you continue to work as a slave?
I am not a slave, mind you, cook ni mi.
Cook ni ẹ́?
Bẹ́ẹ̀ni.
Kí wàá ní ìyàtọ̀ nínú cook àti slave?
Iṣẹ́ ọwọ́ mi ni mò ń ṣe, iṣẹ́ mi ni mò ń ṣe, so mi ò ń ṣẹrú.
Wo, àpọ́nlé ọ̀rọ̀ lásán ni cook, slave ni slave ń jẹ́. Ó kàn lè dédé wò lọ́jọ́ kan kí bàbá yẹn kò dédé sọ pé ọ̀rẹ́ ti sọ àwọn kọ́kọ́ lé dànù. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ again? Opportunity lílé gbogbo àwọn èèyàn tó rí nílé ayé yìí tí wọ́n make opportunity náà lọ máa rí. Jẹ́ ká utilize opportunity tó wáyé, káwa náà make it in life and put an end to this wretched life we are living.
See, Johnson, me, I don't know, me, sórí gbogbo nǹkan tó tiẹ̀ ń sọ yìí, ó strange sí mi. Ó strange sí mi, ti why would you even think like that? Bàbá àgbàlagbà báyẹn, olóore mi ni bàbá yẹn náà. Bàbá yẹn ń ṣe dáadáa pẹ̀lú mi. Wọ́n ń fún mi lówó iṣẹ́ mi, wọ́n tún máa ń fún mi ní extra, wọ́n dẹ̀ máa ń tọ́jú mi, wọ́n máa ń ṣe dáadáa sí mi. Mo sọ́rí, èmi ò lè fojú olóore gúngi o. Mi ò lè fojú olóore mi gúngi.
Tí o bá fojú olóore gúngi, ìka wo ló fẹ́ gbé tiẹ̀ sílẹ̀ kó fi gígùn? Má jẹ́ ká kú sínú ìyà, jẹ́ ká ṣe kí ní káwa náà tiẹ̀ lè live a better life. Okay, you know what? Tó bá jẹ́ pé ẹ̀rù bá ṣe fẹ́ execute iṣẹ́ yìí, òun ló ń ṣe, má worry, fi dá mi. Mo máa ṣe tí mo dẹ̀ máa ṣe perfectly.
Johnson, what are you saying?
Mo ń sọ bí ilé ayé wa ṣe máa dáa.
Excuse me, ilé ayé wa ṣe máa dáa láàrin how many hours tí mo sọ nǹkan fún ẹ pé òkè o, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ọ̀gá mi o, ó dẹ̀ ti yá sáré plan gbogbo nǹkan tó tó yìí lórí ẹ̀, lórí owó olówó.
Ee, Ọlọ́run tó fẹ́ sọ wá dolówó, òun ló sọ pé kí mọ̀ yẹn kó wá sí ọkùnrin. Ọlọ́run yẹn náà lè lè Fèmí náà láì jẹ́ àgbà ṣe máa execute ẹ̀.
Do you know what? Mo sorry, mi ò lè ṣe. And that's just it. I can't do it. Mi ò ṣe. I'm sorry. Mi ò ṣe. I can't do it. Okay? I can't. I'm going. Mo ń lọ.
Fún mi, mò ń sọ̀rọ̀ ń kó níwájú mi. Ọ̀rọ̀ tó máa wúlò fẹ́mi àti ẹ, tó máa better life wa, tó máa jẹ́ ká kúrò nínú ìṣẹ́, nínú òṣì tá life tá à ń live yìí, fún mi.
Azeez, mo ń gbọ́rọ̀ ẹ̀ lọ.
Sir. Nǹkan tí mi ń gbìyànjú àti sọ náà ni wípé mi ti meet ẹni yẹn, ìyẹn ẹni tó fẹ́ ra Rolls Royce yẹn, sir. So a dẹ̀ ti conclude sórí price kan. Bẹ́ẹ̀ni, ó ní 199,000 USD ló ń lè san.
Tí n bá gbọ́ ẹ dáadáa, mọ́tò tó worth 250,000 USA dollar, ó fẹ́ san $200,000. No, no, no.
Ah, rárá sá o, kò ń ṣe 200,000 ló san o, US$199,000 ló padà san. 200 la jọ agree sí ni, but ó náà complain pé torí àwọn ìnáwó pẹ́pẹ́pẹ́ tó likely láti bá pàdé lára mọ́tò yẹn, then ó yìí máa ṣe change of ownership and ṣẹ̀dẹ̀ rẹ́ nìyẹn, VIP plate number ló fẹ́ gbà sí. So gbogbo cost yẹn ló náà fi wò pé kó ń dín $8,000 kúrò ń bẹ̀ sá.
Ọ̀rọ̀ ẹ yé mi dáadáa, Azeez. Mo dẹ̀ mọ Mr. Jide dáadáa. Má bàa ro situation Nàìjíríà, má bàa ro economy, ó wà òkè, ó dẹ̀ lówó lọ́wọ́.
The least tí mo lè ṣe rè, jẹ́ kó ṣe ní US$230,000.
Ìyẹn dẹ̀ máa wù mí sá o, but ó ti late.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti late sir. Ó in fact ó ti èmi àti ẹ̀ ti conclude. In fact, mo ti gbé owó yẹn wá báyìí. 199,000 USD ló wà níbí.
Ẹ kú jókòó sir.
Azeez.
Sir.
Gbé àdúró owó tó tó báyìí, ó gbé rìn. Ẹ̀yin ọmọ ọ̀sìn láyà gan o. Ẹ láyà o, ẹrù tí ẹ bá ẹ.
No, mi kàn wó pé kò sẹ́ni tó máa mọ nǹkan tó wà ń bẹ. Ẹ wo bí mo ṣe múra. Wọ́n lè mọ̀ pé owó ló wà ń bẹ.
Àwọn kan wẹjú tó ń bá double cross ẹ, kí ló fẹ́ sọ?
Ṣáwọn kan máa wẹ̀jú ni?
Of course, yes.
Ọlọ́run tẹ̀ ní ṣe tiwa bẹ́ẹ̀. Owó ilé kò sẹ́ni tó mọ̀ pé mo gbé dání bíi student tó gbé ìwé sẹ́yìn ni.
Anyway, ó yẹ kí n sọ pé kó dá owó yìí padà ni. But Yorùbá ní àkọsápò báyìí léegun kọ owó.
Exactly, sir. Exactly.
Account manager mi ń bọ̀ bí lọ́la.
Okay.
So màá ní kó lọ fix ẹ̀ in ní bank.
Oh, okay. Èmi dẹ̀ tẹ̀lé bá yín gbé dání náà dọ́là.
Má ṣe yọnu, má ṣe yọnu. Má bà mí gbé ẹ fúnra lára mi, ó ti yẹ.
Okay, ẹ máa gbé dání rẹ̀. Kò sí wàhálà.
Ẹhẹ́n, ọ̀rọ̀ the other car tí à ń sọ yẹn, tó bá rí ẹni tó lè rà ní ₦11 million.
Méjì la jọ ń sọ sá.
Okay.
Highlander kan, ìyẹn 2015 model.
Yes.
Ìkejì Murano black colour yẹn sá.
Oh, Murano yẹn ni mò ń sọ.
Lẹ́pẹ̀ lélo sá?
₦11 million.
Ẹ lè rí.
Azeez, kí ló máa ń ṣe ẹ́? Wàá dẹ̀ máa sọ̀rọ̀ on behalf of buyer. Ṣé buyer ni ìwọ ni?
Nítorí mo mọ nǹkan tẹ́ economy ń sọ ni. In fact, gbogbo dealers ló ń complain. Talk less of àwọn tó fẹ́ ra used car sá.
Oh my God, oh my God. Okay, nǹkan tèmi fẹ́ ṣe nìyẹn. Bí mo ṣe fẹ́ ṣe nǹkan tọ̀dọ̀ mi nìyẹn. Tó bá rí buyer fún ₦500,000 kó jẹ́ tiẹ̀, 10.5 million kó jẹ́ tọ̀dọ̀ mi.
Ṣebí mi á rí 500 sá.
Ẹ.
Èmi pẹ́ lè rí bẹ́ẹ̀ yẹn náà.
A máa rí báyìí.
Ó likely kẹ̀rí tá a bá gbé lọ sáwọn VI kankan ẹ̀ sá.
Azeez, Azeez, wàá ṣe wedding láìpẹ́ o.
Sá. Inshallah sá.
Wàá ṣe wedding láìpẹ́ o.
Àmín sá.
Mi ní náwó fún ẹ o.
Ẹ́ àìjọ ẹ̀ náwó.
Mi ṣeré o.
Ẹjọ́ ẹ̀ náwó. Mi ò ní wá yín ti sá.
Mi ní náwó fún ẹ. Àmín.
Ẹ ní ṣìṣe. Ẹ ní fàìsàn ló gbà.
Àmín, àmín. Ọjọ́ akọ̀rè lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Máa ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Amen, amen. Ọlọ́run á fún yín ṣe.
Ah! Èmi àtàdélékè máa pa ìyá.
Mo like máa yẹn gan.
Irọ́ ni.
Governor Adeleke.
Ọ̀rẹ́ mi ni.
Lọ́sùn.
Ọ̀rẹ́ mi ni lọ́sùn.
Ah, ọ̀nà.
Máa invite ẹ.
Really?
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
I'll be very grateful, sir.
Mo promise ẹ ní.
I'll be very happy, sir.
Ah, má worry sẹ́.
Ah, oh no. Adeleke.
All right, Azeez.
Àwọn yẹn ń jó.
Ah! Bye. Tó bá ń gbọ́ ìjó gọ́vnà Adeleke ló ń jẹ́ bẹ́ẹ̀.
Iyì. Wọ́n dẹ̀ sọ pé kì í ṣe pé bóyá ń jó yẹn wọ́n ṣe dáadáa nílùú o.
He is a responsible governor.
Allahu Akbar.
He is a responsible one.
Oh my God. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán wá.
Ah, ó try gan. Nǹkan tó ti ṣe fún àwọn òṣìṣẹ́ tó ti fẹ̀yìntì recently. Ah, Maka News, Maka News, Maka News.
All right, sir. Thank you very much, sir.
All right. No problem.
Ẹ kí ìmọ̀ra.
Oh, ó wà lọ́fíìsì.
Àbí kí n bá ń gbélé o.
Má gba ah, má dé díẹ̀. Azeez, má dé díẹ̀ mọ́.
All right, sir.
Mo ti gbówó lẹ̀. All right. Ó dẹ̀ mú wáìnì ẹ. Àṣé mi ló fẹ́ kí n mú eléyìí pẹ̀lú wáìnì ni?
Oríṣiríṣi.
Má bínú, nǹkan tí mo bá yẹn tó fún mi ló take time kan tó fi mú ready. Ẹ wọ́n ti fún mi nǹkan tó jẹ́ pé tó máa lò tó bá ti lò ní sí traces kankan, because ó jẹ́ kí n kò wí pé wo ọmọ tí mo fẹ́ fún ní kíní kó lò kó ṣe ọmọ tó ní wàhálà ẹ̀rù máa bá láti ṣe o ti understand? So wọ́n wá fún mi ní nǹkan yẹn, wọ́n sọ wípé ó ní àwọn gbólóhùn kan tó máa pè sínú ẹ̀, tó bá ti pè gbólóhùn yẹn sínú ẹ̀, tó ti dárúkọ wọn sínú ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni.
Kí ló ń jẹ́ gbólóhùn?
Ẹ ọ̀fọ̀.
Ọ̀fọ̀ ọ̀fọ̀ tí àwọn ológun máa ń lò ní fíìmù yẹn.
Ẹ bọ̀ no, òun kì í ṣe ológun. Ọ̀rọ̀ tí wọ́n sọ síbẹ̀ nígbà tí wọ́n kò fẹ́ fi ọ̀rọ̀ command nǹkan tó fẹ́ sọ ni ó ti yẹ, ó ti tán, kò ṣe nǹkan tó máa lé.
Ẹ wo dùtì, mi rò pé mo lè ṣe kí ni ìmọ̀ àyà mi jẹ́ owó ṣùgbọ́n àyà mi ṣe gbogbo gbogbo mi lè ṣe mọ́ mi ṣe mọ́ mi ṣe.
O kò lè ṣe kíní mọ́ àyẹ̀já níbi tá a dé yìí, ibi tá a dé yìí ò kí ń ṣe ibi tí wọ́n ti ń bẹ̀rù o. Tó bá lọ ń gbọ̀n bó ṣe ń gbọ̀n yìí, ò lọ ṣe lò ó, kó má bàa ṣe lò ó, ra farabalẹ̀, ṣùgbọ́n you need confidence.
So daddy máa kú.
Àdúrà tí mo wá gbà náà ni pé káwọn àgbàlagbà tó kọ́ máa kó tó pa ọmọ kékeré káwọn ọmọ kékeré tó fún káwa náà tiẹ̀ sì jọlá díẹ̀, ká lọ mọ́tò gidi, ká gbélé gidi.
Mo mi ò fẹ́ kí daddy tí kú. Mi ò fẹ́ kí daddy tí kú ó nice.
Mi ò ṣe kọ́kọ́ kọ́ rẹ̀.
Mo ti rí, mo ti rí, mo ti rí bí wọ́n fọdọ̀ ìbílẹ̀ jẹun.
Daddy ti kú. Daddy ti kú.
Mo ti rí iná ọlọ́ta ò lè fi jólẹ̀.
Ẹ mú mọ́.
Iyeye kò sóhun tó rí tán.
Owó, owó, owó. A ní ibo lówó wà? Ẹ gbogbo ètò ìṣe kọ́ ló máa ṣe ń sìn, jẹ́ ká tẹ̀sẹ̀ gbowó, ká sì gbowó lọ́nà. Gbogbo àná la máa padà ṣèdárò daddy. Owó dà? Owó, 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 owó.
Ìwọ kọ́ mo Joseph. Ṣé tí àwọn ọmọ daddy tó bá máa ṣe autopsy, ṣé wọn ò ní rí kíní ta fẹ́ lù ẹ́? Ṣé wọn ò ní rí pé wọ́n ló pa wọ́n báyìí?
Ṣé ìbílẹ̀ mọ nǹkan tó ń jẹ́ autopsy ni? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, òun náà ló jẹ́ kí n lọ ní tràdúwé. Tó bá tiẹ̀ máa rí àtọ̀tọ̀ ní nǹkan tó máa rí. Ẹ owó dà? Owó, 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 owó dà?
Ṣé kíní ta fẹ́ lù ẹ́ náà ló pa wọ́n báyìí?
Tó fẹ́ lù wọ́n.
What do you mean? Tó fẹ́ lù wọ́n, ta fẹ́ lù wọ́n.
Oh, sorry, tí mo fún ẹ tó fẹ́ lù wọ́n.
What are you saying? Tó fún ẹ, ta fẹ́ wọ́n tó.
Ìkọ̀kan náà ní méjèèjì yẹn ò nídìí kí la ní fẹ́ fìyẹn ṣe nínú nǹkan tó wà nílẹ̀. Ok, ẹ ẹ ta fẹ́ lù wọ́n, ta fẹ́ lù wọ́n, tèmi àti ẹ fẹ́ lù wọ́n.
Ìwọ ló fún mi o, ìwọ ló fún mi o. Ìwọ ló fún mi o. In fact, ìwọ ló pa wọ́n, ìwọ ló pa daddy o.
Ẹ owó, ẹ owó, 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 owó.
Mi ò fẹ́ pa daddy o.
Ó yá, mo ti gbọ́, èmi ò pa daddy.
Mi ò fẹ́ daddy, mi ò fẹ́ kí daddy kú.
Wá ṣé ilé ṣé kó láwa sún àbáwá gbowó? Where's the money?
Daddy, Daddy, bá ṣe máa fọwọ́ lé ní ní.
Kí ni gbogbo eléyìí fún? Jẹ́ àtẹ̀sẹ̀ gbowó kùn bíbá iná tó bá máa sunkún, gbogbo àná la ṣe máa ṣèdárò daddy ṣùgbọ́n.
Ẹ̀san àké, ẹ̀san àké, ẹ̀san àké bá fẹ́ bá
Ah, ah, àwọn kọ́lá pa daddy o.
ẹ̀san
Tata taki, tata
ẹ̀san.
Would you shut up?
Sorry, sorry, sorry. Tún parọ́. Sister, máa pè é padà, jẹ́ díò pẹ̀lú àwọn méjì.
Alright, Dayo, mo trust ẹ. Ṣáṣe bó ṣe yẹ. Okay, kó pè mí kó bá ṣe tán ká lè tètè mọ what next to do. Alright.
Ṣé rí, ẹ̀yin méjì tún parọ́. Ṣé rí rọ́tẹ̀ ń pa yẹ ẹ́ upset mi. Ẹ múnú bí mi. Ẹ̀yin méjèèjì. Ẹ jọ plan ẹ̀. Right? Ṣé bí mistake tẹ́yin make ni pé ìgbà tẹ́ wá sílé ilé wa, tẹ́ pa bàbá mi, tẹ́ gbé owó ẹ̀, tẹ́ gbé sá lọ. CCTV capture yẹn. Bẹ́ẹ̀ni. Kẹ́ bá lè mọ̀ pé mi ò parọ́. I'll show you guys the video. Ṣé méjì kọ́ lélẹ̀? Ṣé ìkọ́ rè?
Johnson, ewo, èmi kọ́.
Ṣé rí ìgbà tó ṣe autopsy, ó reveal pé heart attack ló pa daddy. But after seeing those footage, èmi àti ẹ̀ mọ̀ pé heart attack ló pa daddy mi.
Autopsy ò lè parọ́. Owó làwọn kàn gbé lẹ́yìn ikú daddy.
Uncle, ẹ wọ, Johnson, ọkọ mi ni òun ló instigate everything.
Like, kí ni innocent man yẹn ṣe fún yín? Kí ni innocent man yẹn ṣe fún yín? Tó bá yẹ pé gbówó ẹ̀ lásán ni kò bá wà okay. But you guys ended his life. You guys are wicked. Now, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Nísìnyí, mo fẹ́ kó judge case yìí. Who is wicked? Who is evil? Who It's devilish. Damn no. I'm not talking to you. Damn no.
Oui. Oui.
Good. Good.
Sir, can I say something? Just a request. Please. Just one. Can I talk, sir? Sir, I am wicked. Kò kí n ṣẹjọ́ mi, ẹjọ́ ìṣẹ́ ni, ìṣẹ́ ló sún mi ṣe gbogbo nǹkan tí mo ṣe. Mo wá bẹ̀ yín torí Ọlọ́run. Ṣé irú owó daddy tí mo gbé? Mo ready láti pay back nílọ́po mẹ́ta, just please. Ẹ má pa ìyàwó mi, ẹ má pa mi, ẹ má pọ̀ mi. Mo nífẹ̀ẹ́ family mi gan, please. I'm too young to die. We are too young to die.
A máa fún yín lówó yẹn padà.
Ẹ má sọ padà.
Sọ padà, sir.
Wow. So you can be begging for your own life now. You're too young to die. Right? Okay, sọ fún mi. Sọ pé o fẹ́ dá owó padà ní ìlọ́po mẹ́ta. Tó bá dá padà in 200 folds, ṣó máa rẹ̀ mí daddy mi padà? Ẹ lè dá mi lóhùn. Good. Okay, fine. Mo fẹ́ accept request ẹ̀. O máa dáwọ́ yẹn padà fún mi ní ìlọ́po mẹ́ta.
Yes, sir. Yes, sir.
In return, èmi náà máa gba ẹ̀mí kan. So owó daddy tọ̀dọ̀ mi, òun lè fi establish ara yín. Ẹ wo létẹ̀ ń gbé. Ẹ lavish, ẹ ní AC, ẹ ní TV. Right?
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ gbà mí. Kí ló ń ṣẹlẹ̀?
Ó yẹ sọ fún mi sí, ta ló ready láti kú? Ta ló ready láti kú?
Johnson ni.
Johnson.
Johnson ni.
Johnson, wọ́n ní wọ́n ló ready láti kú. Wọ́n ní wọ́n ló fẹ́ kú. Wọ́n ló fẹ́ kú àbí? Hey, hey! Come on, man. Come on, man.
Àwọn ìjọ tó lọ lẹ́ máa wọ ọmọ mi. Ẹ máa wọ ọmọ mi ẹ̀ṣá.
Down! Down! So you care for family, àbí? Ẹ̀yin care for family? One family, àbí? Ó fẹ́ kú. Hey, ojú
Hands up! Drop your weapon. Drop your weapon! Step aside. Officer, pick the gun. Handcuff him. I will slap you. Be fast, be fast, be fast. Okay, this way. This way! Everybody, oh yeah. Sorry. Get up! Will you? Get up!
Sorry, sir. Sorry,
Oh, yeah. This way. This way. I'll kick you. This way. Oh yeah. This way.
Nígbà tí eṣinṣin ń jẹ légbò.
Move it! Tẹ bá try anything funny, orí yín lọ.
Kan ò rí.
Officer, mi ò regret actions mi. Tó bá fún mi l'opportunity kí n make decision mi again, same thing náà ni màá ṣe. Ẹni ló sọ. Ṣé rí daddy mi tí Mr. and Mrs. Johnson gbà? Daddy mi jìyà lórí ọmọ. Kò sí nǹkan tí daddy mi ò lè ṣe fún àwọn ọmọ wọn láti dégbà dókè. Látìgbà tí màmá wa ti kú, bàbá wa iná ló dúró tì wá, tó tọ́jú wa dàgbà. Tá a ṣe lọ sí school láti primary, secondary, Dé yunifásitì, àwọn náà ló sápá títí tàfi lọ ìlú òyìnbó tá lọ ṣe masters wa níbẹ̀. Ìgbà tó yẹ kí iṣu ọmọ jiná fún wọn jẹ, òun ni Mr and Mrs Johnson wọ́n wọ́n wọn lọ sọ́run àrèmábọ̀. Ṣẹ́gun, daddy mi ò deserve it. He didn't deserve to die. Daddy wa ò deserve láti kú. Ṣẹ́gun, ìgbà tá a discover lórí CCTV pé Mr and Mrs Johnson ló ṣiṣẹ́ yẹn, ìgbà ẹ̀ lèmi àtẹ̀gbọ́n mi pinnu lọ́kàn ara wa nípa máa gbẹ̀san. Ẹ̀san mi mo ti gbà yẹn. Tó bá ṣàwọn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀, tá à ń sọ ọkọ la máa sọ. I don't regret my actions. I don't.
Well, kò sẹ́ni tó máa gbọ́ gbogbo wọn tó sọ ẹ̀ tí ò ní sympathize pẹ̀lú ẹ̀. Èmi gan, from the depth of my heart, mo sympathize pẹ̀lú ẹ̀. Àmọ́ ó kókù, ó kókù, ó bá ti má fi law into your hands now. Nobody does that. A ti máa sọ wípé tí irú àwọn kan wáyé báyìí ti ṣẹlẹ̀, the best situation ni pé kéèyàn report. Nígbà tí ìwọ fúnra ẹ̀ tó dẹ̀ wá mọ̀ pé ẹni irú evidence tó tó yìí lọ́wọ́, the best thing wá ti pẹ̀lẹ́, wá ti mú evidence wá ti send ẹ̀ sáwọn ọlọ́pàá. Ọpẹ́lọpẹ́ gateman tó pa àwọn ọlọ́pàá, òun ló jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹni iṣu ló gbàgbé, ẹni kò gbàgbé. Àrọ́bá tẹ̀rí ẹni bàbá yóò kó má ṣe dìbì. Oore o, kó má ṣe dìbì. Kó má ṣe dìbì mọ́ mi lọ. Kó má ṣe dìbì mọ́ mi lọ. Òrè níwọ̀n ló ṣe yẹ ká ṣọ́ra ṣe. Torí pélé ayé àkámọ́ra la ń gbé. Àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ní ta orí. Iye àfi kọ́lọ́run ọba máa ṣọ́ wa